Oúnjẹ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
We don't need the federal government to tell us what to do. We know what to do, and we know what is good for our people. People. We can run our own affairs. The federal government is not superior constitutionally to the state government. Well, they have more resources than the states, but the jurisdiction is coordinate. So we can do what is right in Oyo State, and we've been doing what is right in Oyo State. So we inherited local government, owing salaries, pensions, and gratuities. Head of state said then our problem wasn't money, but how to spend it. And they went and paid salaries of other countries, Uganda, all of those people, because we were awash with money. When others were developing infrastructure that will push their economy, that will raise the living standard of their people, push their economy towards sustainable growth. But for us, at that time, our priority wasn't how to correctly deploy our resources. And what I'm hearing right now with the Supreme Court judgment is that, well, okay, our problem also is not money right now. It's sharing, how to share it. That is our problem. But I insist that our problem is not how to share money. Our problem is how to bake a bigger cake and take a lot of our people out of hunger and poverty and stop the hunger in the land. Well, if people think, okay, the problem is sharing, the local government, so you have to remove as much of those confusion as possible. So we will be outlining the major challenges we have at the local government level so we can develop our own solution, like I said. I mean, the challenges, if addressed, will ensure that we have seamless implementation of the process that can allow Oyo State to continue to run harmoniously. So the issue of local government elections in Oyo State, we don't have.
Ẹnu ń já wáyà. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò yìí, mo kọ́kọ́ fẹ́ fún yín ní iṣẹ́ kan ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi káyé ìgbà tí Ṣèyí Mákindé ṣe ẹ ẹ ẹ gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tẹ́ mo ṣe ẹ ẹ ẹ ẹ bẹ́yẹn, wọ́n ń ronú sí tí wọ́n ó sọ ni. Òpùrọ́ ni wọ́n, òpùrọ́ ayé àtọ̀run. Ìwọ tó wò sùn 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 sùn, ilé tán ti kọ́ kan tó bí ẹ, nítorí o fẹ́ beautify títì, Tó wọlé àìmọye àwọn èèyàn, tó sọ ẹni tó ní ẹni tí ò ní mọ́. Ìwọ tó wò sùnsùnsùnsùn tíjọba fún ní 30 billion wípé kó fi tu àwọn kan nínú, tí kì í sowó tiẹ̀ tí wọ́n fún pé kó fi tu àwọn kan nínú, instead kí state ó fi tiẹ̀ kún kí owó yẹn ó lè tó wọ́n ná, kó lè tó àtò náà tó ṣẹ́kù. 4.5 billion ló mọ̀ fílẹ̀. Ìwọ yìí náà mọ̀ ni o mọ̀ lè rí nǹkan kan tọ́ka sí lẹ́yìn gáràjì, lẹ́yìn gáràjì. Ṣé gbogbo infrastructure tiẹ̀ nìyẹn? Dákun, sọ infrastructure ẹyọ kan tó ṣe. Ẹ̀yin èèyàn, ẹ bá mi ka iye yẹ o, ẹ kọ sínú comment section yín o. Ẹ bá mi kọ sínú comment section yín. Ṣe rí ní orílẹ̀-èdè, there is freedom of speech, but freedom after speech, I can't guarantee you. Wàláì, àwa gan tá à ń sọ yìí, there is freedom of talking, there is freedom of expression. Bàtà bá wá express tó wà nù wa tán, consequences tó bá wá bá yọ tó. Nígbà tí kan lóun wọ́n pa ọmọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ rí ọdún tó lọ lò tí ò bá ṣe pẹ́ bẹ́ẹ̀ tó pọ̀, ṣé ó yẹ kó jáde ni? How on earth lẹ́nìkan tó jẹ́ olórí pípé tí ó jáde tí ó máa lọ sọdún tẹ́ni yẹn sọ yẹn? Wàláì, ẹni yẹn ò yàtọ̀ sí Mákindé, ẹ yàtọ̀. Gbogbo oníṣẹ́ ọwọ́ Ṣèyí Mákindé ń jẹ́, mò ń retí ẹ rán wọn sí mi, torí àwọn ọmọ iṣẹ́ ń jẹ́ fún mi gan, pàápàá jùlọ àwọn tí kí ni ọ̀gá rẹ, tọ́gá rẹ ń rán káàkiri níṣẹ́ káàkiri, ọ̀gá rẹ níléṣà, kí ló kọ rẹ̀? Ẹ rántí Ṣẹyẹ mọ́? Ṣẹyẹ, gbogbo iṣẹ́ tí Ṣẹyẹ ń rán sí mi, gbogbo ẹni mò ń gbọ́. Wàláhì, ẹ̀ lè rí mi pa. Mo dẹ̀ tuntun wá fọ̀rọ̀ yín kọ́ gbogbo ayé lọ́rùn. Ibi bí pẹ́ẹ́nìkan bá ta mí pẹ́ ń gbòòrò báyìí, mo mọ̀ pé Ṣèyí Mákindé ni, mo mọ̀ pé Ṣèyẹ ni. Tèmi lè mọ yìí sì fún yín láti ṣe o. Báyìí ni mo ṣe tí mo fi mú ẹ̀rùn ìsìn jẹ. Ẹ̀rùn máa ń yàn jura wọn lọ o. Ṣèyí Mákindé ò mọ̀ láyà o. Gbogbo àwọn tó balẹ̀ ayé wọn jẹ́ lórí ipò lọ wọlé wọn tó rọ fẹ́ beautify títì. Ẹ wo ibi tí wọ́n wà sí títì. Èèyàn mélòó lọ kọ́lé padà fún? Èèyàn mélòó ló kọ́ ilé padà fún? Gọ́fúnà Ogun State tí kìí ṣe tòní ìtànà, kí ló kọ wọn? Gọ́fúnà Ogun State tànà tí wọ́n ń ṣe senator lọ́wọ́ báyìí. Ẹ̀yin èèyàn, nígbà tí títì jẹ́ àwọn ibì kan ní Abẹ́òkúta, wọ́n máa mọ̀ shift gbogbo wọn wá síbì kan, wọ́n wá kọ́lé fún wọn bẹ́ẹ̀ kí wọ́n tó wọlé wọn. Kò tí ì kú náà. N tó ń ṣe là ń sọ yìí náà. Gbogbo ohun tí gómìnà yẹn ṣe ń là ń sọ síta yìí. Gbogbo ohun tí Ṣèyí Mákindé náà sọ tó ṣe, ó gbọ́, ó gba result rẹ lẹ́kùnrẹ́rẹ́. Kéèyàn pé federal government ò superior sí state. Ah, ẹ dákun, ṣé ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ yẹn tá a lè sọ pé ó kàwé ni? Kéèyàn ní state government, federal government kò superior sí state. Ìwọ dẹ̀ mọ̀ pé ó superior sí local government. Gbogbo bí wọ́n ṣe fún local government ní autonomy tó, ǹjẹ́ wọ́n gbà fún wọn kí wọ́n ní autonomy lọ́ndà ẹ̀? Tó o bá wá gbà pàgbára federal ò lágbára lórí ẹ̀, kí ni wọ́n ṣe wá gbà pé o lágbára lórí àwọn local government tó ń pínwó wọn sí mẹ́ta, tó fún ọ́ndà kan yẹn, tó jẹ́ pé àwọn yẹn kàn san salary fún àwọn workers local government tán lówó bá fìdí jálẹ̀?
Ah, mo pity gbogbo àwọn tó ń ṣe chairman l'under Ṣèyí Mákindé. Mo pity yín gan ni o, mo pity yín gan ni o. Àwọn kan ò tó wá gbọ́n, wọ́n tó jẹ́ kó máa mú àwọn sì bí ẹran. Àwọn kan tó tẹ̀lé lọ ibi tó lọ yẹn. Ọlọ́run lédùmarè ń gbọ́ tí mo fi lè gbà ọ́ lọ́kùnrin. Gbogbo àwọn tó kó lọ́wọ́ pátápátá sìn nínú political party tẹ́ ẹ lọ, kí wọ́n sì wọlé. Tán bá ti wọlé, màá gbà pé ọ̀dẹ̀ ni mí, òpònú ni mí, mi mọ̀ tí wọ́n sọ. Ṣùgbọ́n tí wọ́n bá ti wọlé, kó ti mọ̀ pé wọ́n lọ̀dẹ̀, ìwọ ló fẹnu bà ọjọ́ iwájú wọn jẹ́, ó fẹnu bà ọjọ́ iwájú. Bóò ni gómìnà kan ó ṣe lanu pé federal ò superior sáwọn? Ok, immunity yẹn ni o. After immunity, ibi immunity lọ́jọ́ sọpọ́dún kan wáyé kọ̀pọ́dún kan, immunity ó lọ. Àwọn tí wọ́n lágbára, tí wọ́n nífọ̀n, tí wọ́n lè kànáà jù ọ̀nà, wọ́n bẹ níbi tí wọ́n bẹ tí níbi tí ìbànújẹ́ ti ń bá wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. El-Rufai dà, wèrè governor Central Bank kílẹ̀, Emefiele dà, ìkan tó jẹ́ Attorney General, kí ló kọ̀ ẹ́, Attorney General wa, Attorney General Buhari, ńbọ náà wà? Ibo náà wà? Inú gbólọ̀bọ̀ gbé, inú gbólọ̀bọ̀ gbé, ẹnìkan ìkọ́lé sójà sí gbòòrò, inú gbólọ̀pẹ́ gbé. Àwọn yẹn dà? Máa ta ẹ́ lólobó díẹ̀ lénìí kó lè mọ̀ pé ipò tó wà yẹn, òní nìkan lórí òòrọ̀ ọ̀la o, wàláì ò rí ọ̀la. Àwọn gómìnà kan ti wà tí wọ́n ti kọ́kọ́ wáyé kírú yín ó tó wáyé. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń bá ta kàngbọ̀n yìí, ah, ó dùn mí o, ó dùn mí fún ọ o, ó dùn mí fún ẹ o pé irú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ń bá ta kàngbọ̀n. Gbogbo àwọn ẹgbẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jọ ṣe gómìnà ní àsìkò kan náà, àwọn 10 ló ti kú. Gbogbo dáadáa tí wọ́n ṣe, gbogbo àìdáa tí wọ́n ṣe, a sì ń sọ dè ní. Wàláì, à ń sọ dè ní. Gbogbo àwọn oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn. Bàbá wa Lam Adésínà ṣe gómìnà Ọ̀yọ́ ìrí, àwọn yóò gbé ọ̀sẹ̀ pé tán fi kúrò bẹ́ẹ̀. Umaru Musa Yar'Adua ó ṣe gómìnà rí kó tó padà di pírẹsidẹ́ǹtì, òun náà sì láyé mọ́ báyìí. Bàbá wa Adébáyọ̀ Adéfarati Tòǹdó, àwọn náà sì láyé mọ́ báyìí o. Mohammed Lawal, àwọn dà, wọ́n ti lọ. Alamieyeseigha, àwọn náà ti lọ. Abdulkadir Kure ní Niger, wọ́n ti lọ. Malam Kachala Borno, wọ́n ti lọ. Abubakar Audu, wọ́n ti lọ. Abubakar Michika, wọ́n ti lọ. Chiwoke Mbadinuju, Anambra State, wọ́n ti lọ. Gbogbo wọn náà wọ́n ṣe gómìnà, wọn ò nírú record tó ń tí wọ́n ń fi sílẹ̀ yìí. Wọ́n 10 yẹn ti kú. Ibi tó wá ti yẹ kó o ronú dáadáa ni pé Ọlọ́run ní nǹkan tó fẹ́ fi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe ni. Kí ló dé tó ń wà dìsìn? Then èèyàn mélòó ló ti gbàjọba lọ́wọ́ incumbency ní orílẹ̀-èdè yìí tí wọ́n pọ̀ ní? Aṣíwájú gbà, Yar'Adua gbàjọba lọ́wọ́ incumbency, àṣọ tàwọn ológun o. So gbogbo nǹkan ni ó padà wá dìtàn láyé yìí. Gbogbo nǹkan ni bó bá ṣe dáadáa, ó wá jẹ́ pé dáadáa ló ṣe fún wa lọ́yọ̀ọ́ State, Ọlọ́run ó san ọ́ lẹ́san. Tó bá jẹ́ pé dáadáa nídàkejì ló tún ṣe fún wa, Ọlọ́run ó san ẹ́ lẹ́san, Ọlọ́run ó san ẹ́ lẹ́san.
Ṣùgbọ́n àṣà gbé ọmọ àgbébọ̀, àgbébọ̀ wa ń ga pàjà. Ṣé ẹ̀yin ọmọ kóòtù òjire, ṣé ìyáláyà adìẹ kan pa àṣàrí ni? Ṣé ìyáláyà adìẹ pa àṣàrí ni? So gbogbo tí èèyàn bá máa ń sọ lónìí, kọ́ mọ̀ rántí ọ̀la, kọ́ mọ̀ rántí ọ̀la. Gbogbo pàkúté irọ́ tó lóde ẹlẹ́fẹ́ mi, àní bí wọ́n bá kọlu mọ́tò mi sìn, ìwọ àti tani ṣẹyẹ, ìwọ àti ṣẹyẹ ní, torí gbogbo okùn tẹ́ ń ta lábẹ́nú, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Mo dẹ̀ ń sọ fáyé náà, mo dẹ̀ tó ń complain lọ́wọ́ yìí pé pẹ̀lú ògùn Ọlọ́run, bí wọ́n bá ní wọ́n mú òní ọ̀la, wọ́n mú o. Gbogbo ẹnikẹ́ni tó bá ru kúrò mi, pẹ̀lú ògùn Ọlọ́run, yóò fẹ̀mí ọmọ ẹ̀ kí, yóò fi tayẹ ẹ̀ kí. Tó bá jóbìnrin ni, yóò fi tọkọ ẹ̀ kí, yóò fi tọmọ ẹ̀ kí. Ẹ̀ ń bá ro kúrò mi, gbogbo ẹni tó bá ti jókòó síbi kan tó ń pèrò bí wọ́n sì lọ mú Sokoti, bí wọ́n sì lọ mú Sokoti balẹ̀, Ọlọ́run ó parun tọmọtọmọ ni. Ọlọ́run ó pàdé lé wọn tọmọtọmọ ni. Torí mi ò bá yàn ronú bí wọ́n ṣe fẹ́ pa ẹnìkan. Àwa táwa àní àwa táwa bá rí something, àwa ń ṣe something now. Ebi ń tá à ń rí là ń sọ ń ta yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ di gbogbo inú ńkọ́, tẹ́ ẹ̀ fi ẹ̀jẹ̀ sínú, tẹ́ ẹ̀ máa tutọ́ fún jáde. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló wá da irú yẹn lọ́dọ̀ ẹ̀. Ńlẹ̀ wà fẹ́ rí mọ́ pẹ̀lú gbogbo oore tó ṣe ẹ́ láyé. Òun ló step down ẹni tẹ́ ẹ jọ dupò nínú APC pé à ìgbà tọmọ yìí náà tó tẹ̀lé wa o, tó sojú sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká, ẹ má jẹ́ kí, ẹ jẹ́ ká gbogbo ọ ṣiṣẹ́ fún un kó fi padà sórí oyè yẹn. Àwọn yẹn ló wá ń tanà bá àwọn èrò ń sọ̀sọ́ kó sọ sí, àwọn èrò ń sọ̀sọ́ kó sọ sí. Bó tilẹ̀ jẹ́ pé ìwọ nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú náà rí bó ṣe rí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ lè nínú 1,000 olóṣèlú, ẹ lè má rí complete 100 tó dáa nínú wọn, complete 100 tó dáa nínú wọn. Bí wọ́n ṣe ń gbé, bí aṣíwájú ṣe ń gbé òkè yìí náà, ibẹ̀ yìí nìkan náà lẹ́ ń fà á lẹ̀. Òun sọ̀rọ̀ infrastructure. Ẹ dákun, ó ṣe rán wa létí ẹnìkan tó ti fún wa ní infrastructure tó ju ìtì aṣíwájú fún wa yìí lọ? Àbí infrastructure gáràjì tiẹ̀ kó o kọ́ sí Ìbàdàn tàbí lọ́yọ̀ State, ṣé ní infrastructure tí wọ́n ṣe? Ṣé òun ní infrastructure tiẹ̀ tó ṣe tó fi jẹ́ wípé àwọn ayé gbọ́dọ̀ máa kan sára sí ẹ? Ọ̀rọ̀ yẹn yà mí lẹ́nu tí mo expect kó jẹ́ pé ẹni tí ó kàwé ló ń sọ gbogbo nǹkan tó ń sọ yìí. Wàláì. Ah. Mo wá fẹ́ mú kinní kan wá sí etí gbọ́ wa, àwa ọmọ kóòtù òjìrè. Gbogbo à ń pààyàn lénìí yẹn, àti ìrí nǹkan kan trace sọ́dọ̀ àwọn arú àwọn aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí, àrí nǹkan kan trace sọ́wọ́ àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lónìí sí kìlọ̀ fà, wàláì, sí kìlọ̀ fà, torí wípé ibi tí àwọn ọmọ Yorùbá máa ń ronú jinlẹ̀ dé, aṣíwájú sọ pé kí àwọn ò fi òfin sílẹ̀ pé region tó bá fẹ́ lọ dá dúró, ó láǹfààní àti dá dúró. Ẹ dákun, ẹ̀gbọ́n tí Sìkì sọ́gbà yẹn. Èmi ṣe PhD holder o, bá ti kà á ló gbà ó, ọba dẹ́gbà bẹ́ẹ̀, wàhálà gbèsè ayé ẹni Yorùbá tí mo gbọ́dọ̀ mọ̀ dandan ni mo ti sọ dáadáa yìí. Torí bá ti kà á bẹ́ẹ̀ ni kò gbà ó. Mo sọ fún ọ pé primary six ní certificate holder ní mi, problem gbèsè ayé ẹni ẹ̀ tó bá ń sọ̀rọ̀. Ààrẹ gbọ́n ẹlòmíì náà tó jáde yunifásitì tí ò lè sọ nípa tí mò ń sọ. Ó ní wọ́n ní, "Here is a speech of Nnamdi Azikiwe argument against inserting a secession clause into Nigeria constitution. Based on his known views, writing, and position during constitutional debate against the right of secession speech. Òun ló sọ báyìí pé, "Gentlemen, I rise today to address a matter of grave national importance. The proposal that any region within this federation should possess the constitutional right to secede. Let me state without equivocation that I stand firmly opposed to a such provision." Ṣe pé báwọn ọmọ Yíbò ṣe fẹ́ lọ yẹn, jẹ́jẹ́ wọn wọn ò bá lọ. Báwọn náà àsìkò táwọn náà rí pé ìbá gbé àwa àti àwọn Fúlàní ò kò bára wọn mu, jẹ́jẹ́ wa làbá lọ. Á kàn á tó di pé clause secession yẹn ìbá ti wà ńbẹ̀. Ẹ máa gbọ́n tó sọ lọ. Ó ní, Let me state without equivocation that I stand firmly opposed such a provision. Nigeria is not a mere geographical expression, nor is it a temporary alliance of governance. It is a nation in the making, born out of sheer struggle, nurtured by common inspiration or aspiration, and destined for a united future. To insert into our constitution a clause that permits this integration is to plant the seed of our own destruction. Ó ní, what is a nation that provide for its own dissolution? If we accept that any region may withdraw at will, then we are not building a federation. We are erecting a fragile contradiction that may collapse at the slightest strain. Today, it may be one region. Tomorrow, it will be another. Where then shall we draw the line? I submit that true federalism does not imply the right to secede. Rather, it demands cooperation, compromise, and mutual trust within an indissoluble union. Only our diversity, ethnic, linguistic, cultural, is not a weakness to the deferred, but a strength to be harnessed. To those who argue, like my esteemed colleague Obafemi Awolowo, that a federation must be based on voluntary association, I respond thus. Voluntariness must not be confused with impermanence. A nation cannot endure if its unity is subjected to constant negotiation under the shadow of exit. We must ask ourselves, what message do we send to people if we constitutionalize secession? We tell them that their first loyalty is not to Nigeria, but to their region. Ṣé gbọ́? We encourage division where we ought to foster unity. Economically, such a provision will be disastrous. Our religion, our independence, what one produces, another consumes. To serve this ties is to invite hardship, dissolution, and conflict. Politically, it will weaken us before the world. A divided Nigeria will be vulnerable, its voice diminished, its strength eroded. And morally, I say this: we did not struggle for independence as fragmented people. We fought as Nigeria. No single region can now claim that right to abandon the elective destiny we have forged together. Let us instead build a constitution that guarantee justice, equity, and fairness to all so that no region will feel compelled to seek separation. Let us resolve our differences not by walking away, but by working together. Nigeria must not be a house divided against itself. It must stand united, indivisible, and strong. I thank you. If you like, I can make this sound more like a direct history transcript or simply simplify it into key quotes you can monetize or use in an easy. Ṣé ẹ mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, ṣé ẹ mọ̀ pé Zik ló fà á? Zik ò ṣe dáadáa rárá. That is why tí mo fi sọ fún yín pé tipẹ́ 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 ní ọmọ Yíbò kì í ti sọ̀rọ̀ ẹ wa. Tí ò bá jẹ́ pé nítorí àwọn èèyàn kọ̀ọ̀kan tó dáa nínú wọn, ìbá ní kí ni wọ́n wá wá sọ́dọ̀ tiwa, tó bá jẹ́ wípé ní tí wọ́n ní tó wọ́n jẹ. Ṣé báwọn kan sọ pé dídùn là ń dùn là ń bọ̀rẹ̀ jẹ̀fọ́ ilé oge tó ge jẹ, kí ló dé tó ge ò jẹ tilé ẹ̀? Àwọn ilé ńláńlá tẹ̀ ń sọ pé ẹ̀kọ́ sẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ sí Ìbàdàn, ẹ̀kọ́ sábẹ́òkúta, ẹ̀kọ́ sógun, ẹ̀kọ́ sí gbogbo ẹ̀, kí ló mú yín tẹ̀lé lọ kọ́ lù yín? Then ó ṣe jẹ́ pé gbogbo yín nìkan, ìran yín nìkan ni gbogbo the whole world criticize. Àwọn èèyàn tó níláárí inú yín dẹ̀ ń jáde, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń condemn attitude kan. Kẹ́ ẹ tó délùú kan, ẹ ti máa ṣiṣẹ́ pé ẹ fẹ́ jọba lù yẹn. Ọmọ Yorùbá mélòó ló jọba ní ẹ̀ Ìgbò? Ọmọ Yorùbá mélòó ló bá dórí pé kó jẹ́ kánsẹ́lọ̀ nílùú yín? Ọmọ Yorùbá mélòó ni? Nígbà tí gbogbo yín rí bí àwọn Anambra ṣe ń rí i pé ọmọ Imo kan ò lè wá jẹ nǹkan kan ní state tàwọn, tí wọ́n rí ọmọ wọn kan tó fẹ́ sóríire, tí wọ́n ní nítorí pé ọmọ Imo lọ́kọ ẹ̀, gbogbo yín náà lè ń rí lórí íńtánẹ́ẹ̀tì náà. Ẹ dákun, kí ni yàtọ̀ Imo àti Anambra? Ṣé bí Imo ìbédè kan náà lẹ́jọ́ ń sọ? So bẹ́ẹ̀ bá wá hate àwa, kò ní mí ní ẹ̀yin gan hate ara yín. Bẹ́ẹ̀ bá hate ara yín ni ẹ ṣe máa dá ọmọ ìyá yín lágbàlẹ̀ tẹ́ ẹ máa dù. Gbogbo àwọn ọmọ tí wọ́n kó lábẹ́ bíríìjì Ìwó Road níjọ́sí tí wọ́n sun ọlọ́pàá jẹ, ọmọ Ìgbò ní gbogbo wọn náà. Gbogbo àwọn tí wọ́n mú àtàwọn tí wọn ò rí mú, tí wọ́n lọ sílé kábíyèsí wa ní oyè kábíyèsí wa, oyè lẹ́kọ̀ọ́, kábíyèsí wa lẹ́kọ̀ọ́, tán lọ kó adé, tán lọ kọ́ pa àṣẹ, tán lọ kó gbogbo ẹ̀, ọmọ Ìgbò ni wọ́n, wọ̀nyí sọmọ Yorùbá. Kí ló tó jẹ́ pé ẹ̀ tó máa wá bá tiwa jẹ́? Ọmọ Ìgbò gan ń fẹnu ara wọn sọ̀rọ̀ wípé àwọn làwọn ń ba orílẹ̀-èdè yìí jẹ́. Àwọn kan ti sọ dáadáa wípé ìwà táwọn ń hù ni ò jẹ́ káwọn ní opportunity àti ìṣèjọba orílẹ̀-èdè yìí. Ẹ kọ́kọ́ sọ ṣé bí àwọn èèyàn kan gbé nílẹ̀ Yorùbá tí wọ́n ń bú aṣíwájú gbà yẹn, táwọn èèyàn máa ṣépè fún lórí pé ó ń ṣe dáadáa sáàrin àwọn Haúsá, ó ń ṣe dáadáa sáwọn àwọn Ìgbò. Ṣé bí gbogbo òran yín tó jẹ́ gómìnà tán, ṣé bí wọn náà ti padà sẹ́yìn ẹ̀? Kí ni ẹ wá wá débẹ̀ tí ò bá ṣe dáadáa? Ṣé gbogbo wọn wà wọ́n kóra wọn, Làwọn lọ bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àbí gbogbo state yín kọ́ ló ti tún sọ yẹn? Ṣé kìí ṣe bí kí ló dé tí wọ́n lọ́jọ́ ẹgbẹ́ mi ní Òkè Ọya? Kí wọ́n lé wọn lọ́jọ́ yẹn àwọn olóṣèlú ńláńlá tẹ́ wà lókè Ọya? So ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa bàjẹ́ sí, tí wọ́n ti ń fìyà jẹ wá ni pé, ẹ dákun, àwọn èèyàn tí mo kà yẹn pé wọ́n ti kú yẹn, ìkọ̀ọ̀kan nínú wọn wà náà tí ò tí ì kú dì sí o, láwọn tá ń joyè ńgbà yẹn o. Bọ́ àwọn tá ń joyè ńgbà yẹn náà tí wọn ò tí ì kú dì sí yẹn, tá ń jẹ gómìnà ńgbà yẹn tá tí ì kú dì sí yẹn, ẹ tó lọ wo position tí irú wọn wà ń sìn náà. Ẹ lọ wo position tí irú wọn wà ń sìn náà. Ẹ gbogbo àwọn ọmọ ọlọ́mọ, ẹ jẹ́ wọn ó gbérí láàrin yín náà ni gbogbo ẹ ti ń ṣẹlẹ̀. Within yourself náà ni, bí ọbàjọ́ ọmọ ẹ ajábúrò ẹ, gbogbo àwa yòókù ẹ ti rí wa bí ẹni tí ò lọ́pọlọ lórí, ẹni tí ò gbọdọ̀ nílọ síwájú. Ọlọ́run á bínú sọ́pọ̀lọpọ̀ olóṣèlú o, wàláì. Pàápàá jùlọ ìwọ òṣèlú, wo olóṣèlú tó bá ti jẹ́ pé tara rẹ nìkan lọ mọ̀, tó ò fẹ́ mọ tàwa tá àwa tó o ti torí ẹ̀ débẹ̀ mọ́, tí ibi ni á béèrè. Bàbá yín kan ló wà lórí wíṣí àtẹ́ǹtì wọn káàkiri tó yẹ kí wọ́n mọ ẹjọ́ àwọn tírílíọ̀n tí wọ́n ní lọ́wọ́, wọn rí jẹ orí ojú kan náà wọ́n jókòó sí. Ta ló bẹ lọ́n kí the end tó náà rí bẹ́yẹn? Ẹni tí ò bá ti wá bẹ lọ́n kí the end tó náà rí bẹ́yẹn, ẹ ṣe the needful. Gbogbo ohun tó tọ́ sí yín tẹ̀ ń gbà yìí, èmi ni first lady local government ni, èmi ni first lady state ni, èmi ni first lady ní federal ni. Gbogbo ohun tó tọ́ sí yín tẹ̀ ń gbà yìí, nítorí àdìbò yan ọkọ yín lẹ fi débẹ̀. Kí ló wá dé tí èsúró wá pèyìndà tó ń lájà? Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ yín ò kì í rántí àwa tá a jẹ́ kẹ́ ẹ débẹ̀ yẹn mọ́? N tẹ́ fi rí i pé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú àtúbọ̀tán wọn yìí dáa nìyẹn. N tí mo sọ yìí náà mọ̀ o, torí inú àwọn kan tí wọ́n ti ṣe chairman rí, tí wọ́n ti ṣe governor rí, tí wọ́n ti ṣe gbá, tí wọ́n sì wà láyé lónìí, tí wọn ò bára ayé mu, wọ́n sì wà, wọ́n lè lówó ẹ̀, ṣùgbọ́n wọn ò fìgbà kankan gbádùn látàárọ̀ dalẹ́ rí. Ọlọ́run fún ẹlòmíì ládàánwò ọmọdé bíi pé táwọn ọ̀rẹ́ rẹ̀ bá dé pánpánpán, tó bá kan ilẹ̀kùn, wọn ó ti súré lọ tilẹ̀kùn yàrá mọ́mọ́. Gbogbo ń tọ́lọ́run fi ṣe pàṣípààrọ̀ fún ọ̀pọ̀lọpọ̀, ẹ mọ̀ pé àrùn àìsówó ó ti kúrò láyé, àìtó lọ́lọ́run fi rọ́pò ẹ̀. Ayé àrùn àìsásọ tó jẹ́ pé gbogbo ìgbà táwọn bàbá wa ń jọ̀hún jọ̀hún jọ̀hún, aṣọ sányán, aláràn, òfin nǹkan kan nìkan ló wà. Aṣọ ti wá pọ̀ ńsìn, aṣọ ti pọ̀ gan, oríṣiríṣi aṣọ ti wà, ṣùgbọ́n báṣọ ṣe wà yẹn, àlòyẹ ò sí mọ́. Gbogbo ẹ̀ náà yẹpẹrẹ mọ́ wọn lọ́wọ́ ni, torí ibi tí wọ́n bá ti jókòó sí patí kan tí tó kakuléètì aago bàtà rẹ àtàṣọ rẹ, tó kakuléètì ẹ̀ sí bíi bóyá bíi 50 million ìmúra rẹ kan, ibẹ̀ ló sì ti wà ní pátí tí wọ́n ti wá pé ẹjọ́ wọ́n àná sí mọ́tò kan ó ń dí wa lọ́wọ́ o. Ẹnìyàn wà dìde, yóò wà fẹ́ wá síbẹ̀ yẹn láti start mọ́tò kó kúrò lójú ọ̀nà, kó páàkì fún yín. Ọ wà á rí i pé ọ wà á wo ẹsẹ̀ rẹ̀, ó wà á rí i pé bàtà tó ń bẹ lẹ́sẹ̀ rẹ̀, bàtà nìkan ó ra gbogbo ohun tí ń jọ̀wọ́ lójú rẹ̀. Ni mo sọ pé àrùn àìrásọ ó ti kó láyé, àrùn àìlálòyẹ lókù, àrùn mi ò lásọ ti kó láyé. Tó àrùn kọ́mọ, àrùn ok, tó mo ní towó ti kúrò láyé, àìsówó ó ti kúrò láyé, àìtó ná lọ́lọ́run fi rọ́pò rẹ̀. Torí gbà táwọn bàbá wa máa bímọ rẹpẹtẹ ń jọ wọn ò bímọ nítorí pé wọ́n fẹ́ràn wọn léèwé, wọ́n bí wọn nítorí pé wọ́n bá wọn ṣiṣẹ́ oko ni. Bọ́mọ wọn bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni èrè oko wọn ṣe ń pọ̀ tó. Owó ń gbà náà ó jọ wọn lójú burúkú, ṣùgbọ́n èlò níwọ̀ ní lọ́nsìn.
Èló ló ní lọ́wọ́? Níjọ́ ìyàwó rẹ bá ti wà ní oyún, ìyàwó àwọn bàbá wa yẹn, àwọn bí wẹ́rẹ́ ni, kò síbi tí wọ́n ti gbẹ̀bí fún wọn. Wọn ìgbẹ̀bí ewúrẹ́, wọn ìgbẹ̀bí àgùntàn. Ṣùgbọ́n ìwọ, àtijọ́ ìyàwó rẹ bá ti lówó ni àdánwò táwí ti bẹ̀rẹ̀. Antenatal, ẹ kọ́kọ́ lọ register antenatal. Ẹ máa rún owó síbẹ̀ yẹn, rún owó síbẹ̀ yẹn, rún owó síbẹ̀ yẹn, rún owó síbẹ̀ yẹn. Nígbà wàá rún owó síbẹ̀ yẹn títí títí, ọmọ yóò bọ̀ sí, yóò kúrò ní ilé jẹ́lé òsínmi tẹ́ ẹ kó sí, ibi tí wọ́n ti máa yín tọ́jú ẹ̀, yóò bọ̀ sí ìkan náà wà tí wọ́n kọ́kọ́ lọ kán tó lọ primary school. Ẹ tó máa rún owó bẹ̀ yẹn. Gbé bá rún owó bẹ̀ yẹn tán, wọ́n promote ẹ̀, yóò wà primary school. Ẹ̀yin náà, ìwọ náà, ìwọ náà lọ́mọ náà lọ. Ńgbọ̀ bá kúrò ní primary school, yóò bọ̀ secondary school. Ńgbọ̀ bá kúrò ní secondary school, yóò lọ polytechnic tàbí university, yóò lọ kàwé. By that time, ìwọ gan, ọjọ́ orí, ọjọ́ ọkú rẹ ti súnmọ́, ọjọ́ ọkú rẹ ó ti súnmọ́. So ni mo sọ pé ọ̀wọ́n ọmọ ti kúrò láyé, àìjèrè ọmọ lọ́lọ́run fi rọ́pò ẹ̀. Gbogbo life tiẹ̀ ó fi sin ọmọ yẹn ni. So kọ́mọ náà tó wá dàgbà, kó tó jáde yunifásitì yẹn, kó tó wá ríṣẹ́, níjọ́ tó bá ti ríṣẹ́, kò ní pọ́dún kan tó náà máa fi rò pé òun ti ripe láti fẹ́yàwó. Níjọ́ tó bá ti níyàwó, ti ní bùkátà tiẹ̀ nìyẹn. First thing, first bùkátà tiẹ̀ ní àwọn ọmọ àti ìyàwó tiẹ̀ náà tóun náà bá bí, tàbí ìyàwó ẹ̀ ò tí ì bímọ, ìyàwó ẹ̀ ní first responsibility ẹ̀ láti take care of. So gbogbo tó ṣe yẹn, bí ìgbà tó ṣe dànù ni. Wàláì, àrùn àìlówó lọ ti kúrò láyé, àìtó námọ́ ló kù. Àgbẹ̀ kò sówó, kò sówó, ó ti kúrò láyé. Ntọ́lọ́ fi rọ́pò ẹ̀ ní àìtó ná. So ẹ̀yin èèyàn mi, àwọn ọmọ Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ má jẹ́ á wo ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ràn o. Tá a bá fẹ́ padà sóko àárọ̀, àwọn kan ni wọ́n wà lórí oyè ńgbà tí wọ́n ń pa àwọn èèyàn, ń pa wa, tó yẹ pé bọ́ǹbù gan ni wọ́n fi ń pa àwọn èèyàn o. Ẹ má gbàgbé o, òun kan ló wà ń bẹ́ẹ̀ ń sìn tí wọ́n kó wa lọ́mọ lọ. Wọ́n mọ̀ọ́mọ̀ fi ṣe sùtánì kan lọ kó ọmọ nílẹ̀ Yorùbá, kan fi dáná. Ṣe pé gbogbo ọ̀nà ni ẹ ń wọ́nà àti dáná sí Aṣíwájú lọ́rùn? Ṣe bẹ́ẹ̀ rí tí bẹ́ẹ̀ rí shadow tí kí ló kọ wèrè, mi ò dẹ̀ fẹ́ pé wèrè, Ọlọ́run ní yẹ̀ wèrè, Àtíkù. Ṣe bẹ́ẹ̀ rí shadow tÁtìkù lé káàkiri níta ti ṣe case lé láti 1979 láti ṣe case, tásíwájú dẹ̀ ń borí, tásíwájú dẹ̀ ó tún lọ wú yẹn sìn. Sóun ló ní kí wọ́n mọ̀ register ẹgbẹ́ yín ni, àbóun ló ní kọ́ ọmọ jọ ayé lójú? Ẹ karùn-ún àbí nǹkan tó máa contest lélẹ̀ yìí náà, ẹ karùn-ún tó máa contest lélẹ̀ yìí náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká wake up. Èmi ò máa sọ tèmi, wàláì, ìyìn sì ní yapa nínú ìran Yorùbá, èyí ní yà síbi kankan. Gbogbo bí ọmọ Yorùbá bá ń lọ ni mo ń tẹ̀lé wọn lọ. Mo lè sọ fún yín, ẹ̀yin èèyàn, ẹ kú àfojú ọ̀nà. Ẹ má jẹ́ tí kì í kú àfojúbà, ẹ jẹ́ ẹ mú kí yín kú àfojú ọ̀nà, àfojú ọ̀nà regionalization wa. Ṣe mọ̀ pé iṣẹ́ ti ń lọ lórí ẹ̀, tí àwọn ọmọ olórí burúkú tí wọ́n ń pa wá lọ́mọ, pa wá láyà yìí, tí wọ́n ní láǹfààní àti dọ́dọ̀ wa mọ́? Ntẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ lẹ fẹ́, ntẹ́ ẹ bá fẹ́ rí la fẹ́ rí. Tẹ́ ẹ bá fẹ́ associate pẹ̀lú èèyàn lẹ lè associate, tẹ́ ẹ bá fẹ́ associate pẹ̀lú èèyàn ẹ lè associate. Èèyàn ò ní lè daran wá láti ibì kan kó ló ń daran bọ̀ àti South West. Kò ní possible, kò ní possible. So tí àwọn nǹkan yẹn ò bá wá sí mọ́, tí ò sí pé nìkan ń daran nínú igbó débi pé wọ́n wà á máa fi yẹn gẹ̀gùn fún àwọn èèyàn, láti máa pa àwọn èèyàn, láti máa fi àwọn èèyàn gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn, láti máa rape àwọn èèyàn. So ẹ kú àfojú ọ̀nà. Pẹ̀lú ògùn Ọlọ́run, nínú ọdún yìí náà ni màá kí yín kú àmójúbà àbádòfin yẹn. Pẹ̀lú ògùn Ọlọ́run, nínú ọdún yìí náà ni màá ṣe. So ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́ síbi tọwọ́ gbé. Ìwọ tó bá ṣe dáadáa, ó rí dáadáa. Ìwọ tó bá ṣe dáadáa, ó ní rí dáadáa. Ọmọ Ìgbò nìkan kọ́ mọ̀ bá wí lórí ìyẹn, ọmọ Haúsá nìkan kọ́ mọ̀ bá wí lórí ìyẹn, ọmọ Yorùbá nìkan kọ́ mọ̀ bá wí lórí gbogbo ran. Tó o bá torí pé o ti jólóṣèlú, Tó àwa tá a wá jẹ́ kó owó yẹn wá sọ́wọ́ ẹ̀, tá a fi bò ó wá yàn ẹ́, tá a jẹ́ nǹkan kan mọ́ lọ́wọ́ ẹ̀, ìwọ náà ò ní padà jẹ́ èèyàn, ò ní padà jẹ́ èèyàn o, ẹ ò ní padà jẹ́ èèyàn o. So ọjọ́ ọ̀la kálukú wa, ìṣiṣẹ́ rẹ̀ lẹ́nu o. Ẹnìkan ló ti ní kò sí infrastructure tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe yẹn, gáràjì làwọn dẹ̀ kọ́ fún wa. Ṣé gbogbo wa ní nǹkan driver ni? Gbogbo wa kọ́ ni driver náà. Gáràjì nìkan ní Ṣèyí Mákindé lè fi yẹn gàn ní state kan. Tó sọ nǹkan míì, àtọ́ fi ilé ìjọba tí wọ́n ní àwọn fẹ́ tún ṣe, owó tí wọ́n fi ń tún ilé ìjọba ṣe ó times two owó tí wọ́n fi kọ́. Èmi ò rírọ ẹ̀ rí. Gbogbo ilẹ̀ wa lẹ ti tà tán, ànílẹ̀ mọ́. Mo gbọ́ pé òun lérí, mo gbọ́ pé òun ní wọn pa Sòkòtì. Ẹ jáde, jáde kẹwàá, torí èlèmí náà fi ń pariwo rẹ̀. Ìwọ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn èèyàn yín tẹ́ fẹ́ rán yẹn, ẹ rán wọn sẹ́ẹ̀, ẹ rán wọn. Ayé èèyàn mi, pẹ̀lú ògo Ọlọ́run, ìnira la wà náà ẹ̀sìn. Nígbà tí ìnira yóò bá wá dọ̀rọ̀, wọn ní wá mi tì, wọn ní wá ọtí, wọn ní wá yín tì. Kò ní jù báyìí lọ. Wọ́n wá wípé ayọ̀ àti àlàáfíà ni a fi máa pàdé. Òmìnira tá a gbà ńlẹ̀ Yorùbá kò ní di òmìnira fẹ́nìkankan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, ayọ̀ àtàlàáfíà lẹ máa dé wá bá wa. Wọn ní gbẹ́nìkankan nú yín ló kú wálé nígbà tí ibi ìbá bẹ̀rẹ̀ sí ní dùn tán, torí bí ibà ṣe fẹ́ dùn yìí náà, ẹ mọ àmọ́ contribution yín o. Ọ̀pọ̀lọpọ̀ ni Yorùbá ti kú dànù lébi, Yorùbá ti padà lọ́lẹ̀ Yorùbá. Iṣẹ́ tẹ̀yìn ń ṣe náà lẹ fi ń rẹ̀ wá lẹ́kún o, tí ò jẹ́ bí ó pa wá kú o. Àdúpẹ́ lọ́wọ́ yín gan o. Ojú ò ní tì yín o, àní wàrà wa tì o. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí kíní ètò gbàgbọ́ jù. Mo kí gbogbo wa wípé ojú ò fẹ́ra kù.